Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Movie maker. Wọ́n sọ pé kò pọ̀. Ó pọ̀. Okay. On behalf of the Icon School of Performing Arts.
We are the movie maker. We are the movie maker.
Who dey check am? Who dey check am? Who dey zuzu? Who check am know say na 669.
Ṣálá ni wá kéré.
Ó kéré, ó kéré.
Wá kéré ni.
Ó kéré tì.
So we don't want to stress you. This is the 300,000.
Ó pọ̀.
Don't cry. Don't cry. You deserve the best. You deserve the best. Best, best. The icon himself. Ọ̀gá tó ń fa ọmọ ẹ̀ sókè. Ọ̀gá tó fẹ́ kí ọmọ ẹ̀ jẹ. Ọ̀gá tó fẹ́ kí ọmọ ẹ̀ relẹ̀. Ọ̀gá, you deserve more. You deserve a car. You deserve a house from us. God bless you.
Mo ti mọ̀ wá òkú, mo ti dá sábòmí, mo ti mọ̀ wá sá o, mo ti bá rìn olólùfẹ́ mi, mo ti mọ̀ wá rẹ̀ o. Má ṣe fi mí sílẹ̀ nígbà kankan, olólùfẹ́ o. Kékeré lówó, kékeré láṣọ, ìfẹ́ òtítọ́ ló yẹ ká jíjọ lò, olólùfẹ́ o. Ìfẹ́ òdodo ló yẹ ká jíjọ lò, olólùfẹ́ o.
Bàbá o, bàbá o,
bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa.
Ọ̀gá wa ni, wàláhì.
Ọ̀gá wa ni. Ọ̀gá wa ni, wàláhì ọ̀gá wa.
Ọ̀gá gidi, aráalé ṣáájú
Ọ̀gá wa ni.
Ọ̀gá dáadáa.
Ọ̀gá wa ni.
Ibrahim.
Ọ̀gá wa ni.
Ọmọ yẹ kíní.
Ọ̀gá wa ni.
Aláyídé ńkọ́.
Ọ̀gá wa ni.
President Kuti.
Ọ̀gá wa ni.
Kẹsàrì.
Ọ̀gá wa ni.
Alani Ọlọ.
Ọ̀gá wa ni.
Ànínú.
Ọ̀gá wa ni.
Alani Ọgọ.
Ọ̀gá wa ni.
Wàláhì.
Ọ̀gá wa ni. Ọ̀gá wa ni. Wàláhì ọ̀gá wa.
Ọ̀gá dáadáa. Táráyé ṣàdúrà fún.
Ọ̀gá wa ni.
Ọ̀gá wa ni.
Ọ̀gá wa ni.
Ọ̀gá wa ni. Ọ̀gá wa ni. Wàláhì
Ọ̀gá wa.
Thank you, Thank you.
Ọ̀gá wa ni.
Ojúmọ́lá, fún mi ní icon, the icon student ẹyọ kan. Fún mi one dialogue. Kẹ́ni kejì gbà, kẹ́ni kẹta gbà. Let's go there.
Ọ̀bẹ kí àwọ̀lú lórúkọ tá à ń pè fá. Ọ̀bẹ kejì jánà lórúkọ tá à ń pè ṣọ̀dàrà. Pálánjà pálánjà là ṣọ́kù ọlá. Pàlànjà là ṣọ́kù ọlà. Àbálábà àwọn márààrún parapọ̀. Wọ́n làwọn fèjì ògbè jọba. Wọ́n ní ṣọ́ṣángé lúbọ̀ bá jọba. Àṣírí rẹ̀ ò ní bò. Mo ní kì í ṣe bí tèmi Késárì. Torí pátápátá lè gún daṣọ́ borí. Àbọ̀tọ́ ló ṣàbọ̀dí ìgbín. Ẹni ẹlẹ́ni ní ló ṣàpàdé ẹ̀ka àyàwélé. Ẹni ẹlẹ́ni ní ló ṣàpàdé ẹ̀ka àgbà náà ní péjọ. Kọ́ làwọn fẹ́ jẹ fún kété. Àbí kọ́ làwọn fẹ́ jẹ yànnà. Ṣẹ̀wọ̀ bí lọ́ọ̀bà ṣe gbé a sì parapọ̀. Àlọ́ máa gbé lálà. Látòní lọ, ẹ máa fi ti Késárì fún Késárì.
We are the movie maker. We are the movie maker.
Àjọ ò ní lọ kó má yà lé aró. Àlùkò ò ní lọ kó má yà lé oṣù. Lèkélèké ò ní lọ kó má yà lé ẹṣin.
So much, thank you so much, thank you so much. Like, mi mọ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. The only thing I can say is it's good to be good. Mi mọ̀ pé àwọn nǹkan rere tí
Best boss.
Ẹkún ayọ̀ ni.
Ẹkún ayọ̀ ni.
Ẹkún ayọ̀ ni bàbá
Mi mọ̀ pé tí àwọn nǹkan rere wà tó téèyàn bá ń ṣe, so thank you all. God bless. Thank you.
It's okay, stop talking.
Ṣé mo ti àfọ́tò?
But go and rest, we are here, go and rest first. So
Ẹ má sọ̀rọ̀, ẹ kò take shot pẹ̀lú àwọn ọmọ.
Àwọn blocks, so you can just take picture. Let's go. Oh yeah, session by session so that kò ní fún jù.
Section ti tiyín first.
Okay.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.